Mr. President wishes to assure Nigerians
Ààrẹ fẹ́ fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú, pàápàá jùlọ nípa ìkéde tí iléeṣẹ́ NNPC ṣe lánàá pé kò sẹ́ni tó gbọ́dọ̀ fi owó kún owó epo,
following the announcement by the NNPC Limited just yesterday that there will be no increase in the pump price of petroleum motor spirit anywhere in the country.
ìyẹn owó epo pẹntiróòlù, níbikíbi ní orílẹ̀-èdè Nàìjíríà.
We repeat, the president affirms that there will be no increase in the pump price of petroleum motor spirit.
A tún tẹnumọ́ wípé àwọn mélòó nínà Ààrẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi kún owó epo níbikíbi ní Nàìjíríà. Àwa yìí náà sì fẹ́ fìdí ẹ̀ múlẹ̀.
We also wish to
Ẹ̀yin èèyàn mi, ẹ̀jọ̀ ṣe rẹ́lòmíì ń bí ni.
Affirm that the president is determined to maintain competitive tension within all subsectors of the petroleum industry.
Wípé ààrẹ ti pinnu o láti fààyè fún ìfagagbága láàrin gbogbo ẹ̀ka lórí òjòrí tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì wa.
He is determined to ensure that our policy
Ààrẹ sì ti pinnu láti rí i dájú pé gbogbo ìlànà tá a là á lẹ̀ láti ṣe ìjọba wa
drawn up as well as policy implemented follows the cue that there will not be any single one entity dominating the market.
àtàwọn ìlànà tá a ti pinnu wọn, wọ́n gbọ́dọ̀ tò sórí ìlà, pé a ní fàyè gbà kí èèyàn kan ṣoṣo kó mọ jẹ gàba lórí ọjà epo rọ̀bì yìí mọ́.
The market has been deregulated, it has been liberalized, and we are moving forward in that direction without looking back.
Ọjà epo rọ̀bì tí wọ́n wà ní gbangba táyé, ó sì wà lọ́wọ́ gbogbo àwọn olùkópa. A sì ń tẹ̀síwájú nípa ọ̀nà yìí láìwẹ̀yìn o. A ti wá rí àrídájú pé bí àwọn èèyàn ṣe ń ra epo, bó ṣe ń lo epo, ó ti wálẹ̀ gan-an ni látòrí 67 million litres sí 46 million litres lójúmọ́.
We have seen PMS consumption in the country drop immediately from 67 million liters per day consumption down to 46 million liters per day consumption.
Eléyìí ti fi hàn gbangba gbangba iṣẹ́ takuntakun tá à ń ṣe, ṣùgbọ́n àti ìlàjá o, ṣùgbọ́n à ń rí ìmọ́lẹ̀ kéékèèké látojú fèrèsé wa.
The impact is evident. What it also does mean, though, is that we are not at the end of the tunnel. There is still a bit of darkness to travel through to get toward the light.
Ó túmọ̀ sí wípé àwọn òkùnkùn pẹ́pẹ̀pẹ́ kan sì wà tá ó là kọjá tá ó fi débi ìmọ́lẹ̀.
And we are pleading with Nigerians to please be patient with us.
Tí ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ní sùúrù pẹ̀lú wa.
And as we promised from the beginning, we will be open with Nigerians, we will be transparent with them, and we are ready to show you exactly what it is that our nation is facing with respect to the illiquidity in the market in terms of foreign exchange as a result of what is now known to have been a gross mismanagement of the Central Bank of Nigeria over the course of several years preceding this time.
Gẹ́gẹ́ bí ìlérí wa sí gbogbo ọmọ Nàìjíríà ńgbà tá a bẹ̀rẹ̀ ìjọba wípé a ò ní fi igbá kan bọ̀kan nínú, a ò sì ní gbé nǹkan kan ṣe ní bòńkẹ́lẹ́. Ọwọ́ wa màrè o funfun nẹ́nẹ́. Kò sì sí nǹkan kan tó ṣókùnkùn sí gbogbo wa nípa bá a ṣe ń ṣe ìṣirò owó sí owó dọ́là tá a sì rí wípé náírà ń fìdí rẹmi. Tí gbogbo ìwádìí tá a sì ṣe tó fi hàn gbangba gbangba wípé báǹkì tó ga jù ní orílẹ̀-èdè wa yìí tí gbogbo àmọ̀ sí CBN, àwọn ní ọwọ́ wọn ò mọ́. Kì í sì ṣèṣin ló bẹ̀rẹ̀, omi ti tẹ̀yìn bọ̀gbín lẹ́nu tipẹ́tipẹ́. Pẹ̀lú gbogbo eléyìí tí mo sọ lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ tẹ́tí sí mi o.
So with that, I thank you very much.
Ṣùgbọ́n àwa ò mọ̀ ọ́, ta ni ọ́ gan o, sorúkọ ara rẹ̀ àdá ọmọ àbí ṣé Nàìjíríà la sì wà báyìí? Torí ẹni yìí fẹ́ jèbó. Ẹ̀yin ará lékìlẹ̀ rí sọ̀rọ̀ yìí kò yé mi náà o. Àwa ní sàn dárúkọ yẹn kan mo sì rí.